Nìyẹn.
Èmi Ayọ̀ ni màá o.
Kí ni ọmọ burúkú yìí tí wọ́n wá? Ṣé kì í jókòó sílé ẹ̀ ni?
Ẹ ká sọ ma. Ẹjọ́ máa ń wúlò rẹ̀.
Gégégégé gégégégégé, wo ẹnu ẹbí ẹnu síbi ọbẹ̀. Kí ló ń wáká ẹ? Wọ́n ṣe máa ń ṣẹ̀ṣẹ̀ sóṣooṣo káàkiri nìyẹn. Wo àánú òsílẹ̀ o.
Ẹjọ́ máa, níbo ni wọ́n lọ mà?
Má bí mi ní ìbéèrè òṣì. Mo ní àánú òsílẹ̀. Ó yá, àfárá ilé yín yá. Ó yá yá yá, má lọ lẹ́yìn. Ó yá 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 yá. Gbogbo ṣe rí. Ilé wọn máa wà bẹ́ẹ̀, wọn ní jókòó sí. Ilé onílé náà máa wá káàkiri. Báwo ni? Ṣé ẹ jẹ́ Ṣé ẹ gbádùn ẹ?
Mama di mama. Àwọn gbádùn ẹ. Fast ìgbà tó fẹ́ máa dé dọwọ́ kan tó fẹ́ máa ṣe yamayama, àti mo fún lẹ́sẹ̀ lójú sáré propose ní one time.
Kí ló tẹ gba léṣe lójú? Ṣé mo sọ fún yín pé kẹ́ bá mi handle ẹ̀ pẹ̀lú kẹ́?
Mama, come off it, kí lẹ́ ń sọ báyìí? Ṣé mi tí mo fún yín ni ẹ̀ lẹ́ ń sọ pé.
Èló ló fún mi tó ń fẹ́ pọmọ fún mi náà?
Ẹ kò dẹ́ náà, mo tún send extra sí mi, send extra sí mi náà.
Wo, mi ò láì kan tó ṣe yẹn o. Wo, next time, má disappoint mi o.